Ọrùn bọ iṣẹ́ à ń sọ̀rọ̀, à ń kọrin.
Tó àdúpẹ́. Tá a bá wọgbó, à ń láwọn wàgbìn àrígbìn he. Tá a bá wọnú ọ̀dàn níbi tí àgbálùmọ̀ bá sodo sí, wọn á ní ahe àgbálùmọ̀, àrí àgbálùmọ̀ he. Bákan náà, bí a bá tún lọ, ta ni a fẹ́ lọ rèé mú ẹ̀pà bí kún ṣe he ẹ̀pà lóko. Ọ̀nà ó lẹ́gbà tẹ́ fi mọ̀ pé ní ẹ̀bùn orin àti ẹ̀bùn ọ̀rọ̀ sísọ débi ha tí gbogbo ayé fún àpòkì pé Yínká Ayéfẹ́lẹ́ olórin ni, sọ̀rọ̀sọ̀rọ̀ ni?
Tó orin gan, mo lè sọ pé mo pilẹ̀ ní ẹ̀bùn ẹ̀ láti ilẹ̀. Mi ò mọ̀ pé mo lè sọ̀rọ̀ lórí rédíò láéláé. Níjọ́ àkọ́kọ́ tí mo gbọ́ tí wọ́n dárúkọ mi lórí rédíò, mo fẹ́ ya wèrè.
Dáńdá.
Náà ní rédíò kan ní ìpínlẹ̀ Ondo ńgbà náà ni. Ẹni yẹn máa ń ṣe program láràárọ̀ Sunday lọ́jọ́jọ́ ìsinmi. Mo bá kọ lẹ́tà kan sí wọn pé kán bá mi kí àwọn ọ̀rẹ́ mi. Mo wá múra church lọ́wọ́ láàárọ̀ Sunday yẹn ni mo bá gbọ́, "Yínká Ayéfẹ́lẹ́, lẹ́tà rẹ̀ rèé o." Mo kí rédíò mọ́lẹ̀ torí iná ò tí ì délu wa ń gbà yẹn. Mo ní láti kí rédíò mọ́lẹ̀, mo sáré lọ sí ilé bọ́ọ̀ yẹn ọ̀rẹ́ mi. Kí n tó débẹ̀, wọ́n ti ka lẹ́tà tán, bátìrì tiẹ̀ ti dànù nínú rédíò gan.
Ọ̀gá ọ̀gá.
So first time tí màá gbórúkọ mi lórí rédíò nìyẹn. Mi ì dẹ̀ mọ̀ pé láyé pé mo lè sọ̀rọ̀ lórí rédíò láéláé. Mo wà nínú ẹgbẹ́ akọrin nílùú wa ń gbà yẹn. Mo látòjúbọ̀ púpọ̀. Mo wà Nílùú Ìpotì Èkìtì.
Ìlú bo?
Mo ń ṣe brigade, mo ń fọn fèrè, trumpet tí mo pilẹ̀ ń fọn fún brigade ńgbà yẹn. So ìgbà tó wá yá, church wa ra jìtá kan, wọ́n ń pe má nǹkan ní Bọ̀bí.
Bọ̀bí, Bẹ́ńsìn?
Bọ̀bí kì í ṣe Bẹ́ńsìn.
Kò sí Bẹ́ńsìn bí tiẹ̀.
Bẹ́ńsìn.
Ok.
Olúmọ wa ń bá wa ta jìtá yẹn ńgbà yẹn tí wọ́n á san owó fún un. Ṣùgbọ́n àwa fẹ́ ṣe wedding church wa ni Bọ̀bí ò wá wá. Mo sì látojúbọ̀ púpọ̀ bí mo ṣe kí jìtá mọ́lẹ̀.
Nípa ìmọ̀ yìí.
Nípa ìmọ̀, mo sì tójú bọ jìtá yìí. Èmi mo ta orin anthem tí wọ́n fi ṣe wedding jọ yẹn. Ìgbà náà mo ti ọkàn mi ti rọ̀ mọ́ pé dandan o, màá mọ jìtá ta. Bí mo ṣe dẹ̀ ṣe dégboro Ìbàdàn, jìtá yẹn mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ta. Mo bá Tóyè Ajagun ṣeré, Wálé Thompson.
Má gbé, má gbé o. Lẹ́yìn wọ́n yarí fún o, ìyàwó mi bá máa lè wálé. Ẹ̀já stop lórí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá fẹ́ wí, wọ́n ní àwọn àgbàlagbà ń sọ̀rọ̀ kan pé àgẹ̀rẹ̀ òòṣà tó ní wọ́n mọ̀ bóun lójú bọ, wọ́n ní àkùn lọ́fẹ́ kú tá a lè júbà fún nínú orin àti ọ̀rọ̀ pé "Mm-mm, ẹni fún mi ní mi sí."
Nínú orin, nínú orin, Ìbàfọ́làńdò ọ̀wọ̀. Nípa tọlọ́rọ̀ dé tẹ́ ẹ̀ sọ́ngbà, mo dégboro ìlú Ìbàdàn tí mò ń ṣiṣẹ́ káàkiri iléeṣẹ́ ajé, máa lẹ́nìkan máa fi lọ̀ mí pé wọ́n máa ń ṣe baba kérésì ní iléeṣẹ́ rédíò Nàìjíríà, pé wọ́n ń sanwó fún wọn, pé tí n bá lè Ńbàdàn ní, pé bí n bá lè wá bẹ̀, ó lóye tí wọ́n sọ fún mi iṣẹ́ ojúmọ́ tí n bá gbé baba kérésì.
Ńbàdàn ní.
Ah, ọbẹ̀ rèé. Bí mo ṣe bọ́ bẹ́ẹ̀ mọ́ nìyẹn.
Kí lẹ ṣe ń wí bí bá kẹsẹ́ pé hello, God bless you.
Ẹ pẹ̀lẹ́ O, Olúwa wò ẹ́ o, wàá dàgbà o, ò ní kú ní kékeré o, nǹkan kan wàá ṣẹ̀ mí o.
Irun mú tẹ́ntẹ̀ntẹ́n, àwọn èèyàn máa wò pé sókèsè Yínká ní bẹ lábẹ́ aṣọ yìí.
Nígbà A ti gbé gùn.
Wọ́n èèyàn máa wúrun mú. Ọ̀gá o.
Ẹ̀rọ ibẹ̀ náà ti wá rí i pé Yínká Ayéfẹ́lẹ́ ọmọ yìí dẹ̀ ní studio voice. Wọ́n ń pe bàbá yẹn ní Ṣódìímú, Alhaji Ṣódìímú ní rédíò Nàìjíríà ń gbà yẹn. Tó ní ọmọ yìí dẹ̀ ní studio voice o, ẹ jẹ́ ká try ẹ̀ wò. Náà bá fi fún mi ní program kan kí n máa ṣe ẹkú ìsinmi lọ́sàn-án Sunday.
Tó ẹ̀yin tẹ́ ń gbádùn wálé náà, gbogbo yín pátápátá, ẹ kú ìsinmi, torí pé ètò tẹ́ ń wò yìí àtorin tó papọ̀ mọ́rọ̀ tí gbogbo ẹ̀ ń lọ bígbà tí ìdodo ẹ̀fọn bá kú mú ìsinmi la wà. Ọlọ́run ní jẹ́ ká bọ́ sínú jaga. Ẹ kú ìsinmi lẹ́ẹ̀kan sí o. Ká tó tẹ̀síwájú, bí a bá wí lórí iṣẹ́ onírédíò òṣè rédíò yìí, lórí iṣẹ́ olórin òṣè olórin yìí, ẹ ti ń ṣàwo tó jọ́ mélòó kó tó di pé ẹsẹ̀ lè gbogbo ayé wá gbà yìí?
Ah, n ò ṣàwórí o.
Ìkàtẹ́ ẹ̀kọ́ sí náà nù.
Ká lù mọ́lẹ̀, ká sọ́ de ọbẹ̀ ni mo máa ń sábà ṣe yẹn, orin jíngù.
Òjò tí òṣù ní yín o, òjò tí òṣù bí Òbésèré ní yín o, Òbésèré òjò rẹ̀ òṣù kan rọ̀ ní tiẹ̀ ni yóò sì rọ̀ láàrọ̀ dálẹ́ ni lágbára Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run.
Ẹ tẹ̀síwájú.
So ibẹ̀ mo ti bẹ̀rẹ̀ pé ká máa sọ̀rọ̀ lórí rédíò. Kò pẹ́ kò jìnnà ẹ̀ náà fi program kan lé mi lọ́wọ́ pẹ̀lú ẹnìkan tí wọ́n ń pè ní Túndé Ọláníyì. Ó pẹ̀lú àwọn tó fi mí lé ọ̀nà yìí dáadáa.
Èmi ọ̀ náà ò lè gbàgbé Túndé, torí gẹ́gẹ́ bí ẹni tí ń béèrè ọ̀rọ̀ lóye èèyàn, ó yẹ kó náà máa rántí ibi tó náà ti dìde. Túndé ọ̀káwà náà ní nǹkan kan pé òun ló jẹ́ kí Sakara ó ṣe é ṣe àtẹ̀yìn gan, torí gbogbo tí ń dún bí Sakara diversity, ẹ̀yin lẹ sequence ẹ̀.
Ọlọ́run ni.
Ara bí ó ti bẹ̀rẹ̀ náà nù.
Yo, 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 you see, I'm still right in here enjoying myself. Like you watching the video, I'm right here enjoying the music right here. And something from Yinka Ayefele. And right about now, you see, the Jamaicans will say, big things.